Hey, gang. What's up?
Yeah, you don't know it's Dex Millie. It's Dex Millie in the building.
Yeah, man.
With my MG.
Yeah, man.
Bad man. It's Black Empire Records.
Bad, bad, bad. So, yeah.
You know, Cook Boy, you know, the Omajaje hitmaker. You know, we want to urge everyone for a peaceful election. As part of that, myself, Dollar One, the CEO of Squad of Daniel Multimedia, in collaboration with Black Empire Entertainment, we came to support. So as you can see, we are doing a health walk, and as you can see, there are guys also behind also. That as we, you know, we all in the same, you know, want to
Toify. Cocaine. Oya kaibo, kaibo, iyabo, ah, iya sisi bo. Oya kaibo, kaibo, iyabo, ah, iya sisi bo. Ọma lefiti de, lipasa lipata omutule, tijola sugura MBTA, lefisi, madama mukumuye, mukumuye, ah, sikala poto, omisi odula aposo, jemi fi dudutu laja tọgbọ, jemi mudu sule di abọlọ. Oya repete, rapata, junkie boys nta pata, osimuture boys nta pata, oma fọkun fọkun ja pata, ima nod, oma nod, komole ọmọ wọchi wa nod, ni koje ha ko ne mo ma je sọdu, luya kaba kaba ko ne wa chọk.
Yeah. If I catch you, girl, oh my jaje. If I catch you, girl, oh my jaje, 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 oh my jaje.
Oya rapata, oya rapata, oya rapata, re no be repete, Arafati robo no be ropopo, bi e lapata. Oya patatali, oya wokatali, oya pon, oya lagbanya, oya po, obi yabada, e bankuna de, lapata de.
Oya kaibo, kaibo, iyabo, ah, iya sisi bo. Oya kaibo, kaibo, iyabo, ah, iya sisi bo. Ọma lefiti de, lipasa lipata omutule, tijola sugura MBTA, lefisi, madama mukumuye, mukumuye, ah, sikala poto, omisi odula aposo, jemi fi dudutu laja tọgbọ, jemi mudu sule di abọlọ. Oya repete, rapata, junkie boys nta pata, osimuture boys nta pata, oma fọkun fọkun ja pata, ima nod, oma nod, komole ọmọ wọchi wa nod, ni koje ha ko ne mo ma je sọdu, luya kaba kaba ko ne wa chọk.
If I catch you, girl, oh my jaje. If I catch you, girl, oh my jaje, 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 oh my jaje. Yeah. If I, oh my jaje, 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 oh my jaje. Yeah. Yeah. Yeah, yeah, yeah. Yeah.
Okay. Don Luya. Nike Billion.
Billion.
Nike Billion on the beat.